This is the first government that is doing it. The government is enhancing productivity. Nǹkan tí ò sí mọ́ Nàìjíríà tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń pariwo jù lówó ọ̀fẹ́, torí gbogbo ibi táwọn èèyàn lè jí owó has been blocked. 6, 7 months ago, nǹkan táwọn èèyàn ń pariwo pé owó oúnjẹ wọn, the price is going up, owó oúnjẹ ti wálẹ̀. Kò sí any food item tẹ́ dọ́jà nísìn tí ò ti come to close to half of what it used to be. When people complain about government, they tend to complain about the federal government. Tí nǹkan bá le, what have you asked your local government chairman kí ló fa allocation ẹ̀ ṣe? What project have you seen your local government chairman executing in your local government pẹ̀lú iye owó tó ń gbà? What project have you seen the state governor executing with iye tó ń gbà? Ẹ lè sọ pé ó ṣe ọ̀nà, ó ṣe títì, ẹ wò ó, èèlò ló gbà, èèlò ló fi ṣe project, balance tó kù níbo ló wà? The same thing about local. You see, nǹkan tó lè mú ayé dẹra fún aráàlú jù ní kó autonomy local government wà, kan gbowó wọn. Ibi impact ìjọba tí aráàlú kọ́kọ́ máa rí nìyẹn before you see that of the state and the federal government. If you even if another president comes, tá a bá hold àwọn local government chairman àti governor wa dáadáa, we will come back to the same thing. Don't direct your agitation to the federal government alone. Direct it to your local government chairman, direct it to your governor.